Àṣà ń wá ní, èdè ń wá ní, kó má gbọ́dọ̀ parun. Ẹ wá gbọ́rọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀ lórí ètò yìí o. Ọ̀rọ̀ àgbọ̀ṣe ń òwe àṣàyàn ọ̀rọ̀ ń kọ́nà bẹ́ẹ̀ bá ṣe gbàdá ń wá lẹ́ ò máa jẹ̀bùn owó lọ. Ó yá, onídèmọdè, onídèmọdè, tálákọ́ni tó lè gbẹ̀bùn wa bó bá láyà kó wá o.
Ẹ lẹ́lẹ́ alára ìjì ọ̀sá ọmọ amúninkàndọ́gbọ̀n agogo. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi. Àrélùmọ́ bí owó ọ̀rọ̀ yín ló tún dé tí ó tún solówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Àkàndọ̀rọ̀ Awíkonko ń lóko mi. Àjàó àrò ni mi Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Màmá pé bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Mo kí n káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa Onídèmọdè fún tòní. Ṣé ẹ gbàgbé oníbà tí ṣe ìdálú nìṣèlú, eégún ní gbowó òde ibì kan, àwọn ajẹ́lẹ̀ nígbà tí bòmíì. Lórí ètò yìí, ìdánilárayá ń bẹ ń bẹ, ẹ̀kọ́ èdè àti àṣà Yorùbá, ìrònú jinlẹ̀, ìmọ̀ ìjìnlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀bùn bẹ́ẹ̀ ńlẹ̀ láti fi ṣèfàjẹ, 300,000 náírà fẹ́ni tó bá yan yọ tó yege tó gba ìbéèrè 15 tá a nílẹ̀ fún gbogbo olùkópa àti olùdíje, torí wípé ìdíje la pè é, ìdárayá la pè é, gbogbo nǹkan tọrọ méèdè, àṣà àti àwọn nǹkan àjogúnbá gbogbo ọmọ káàárọ̀ òjìrè ní bẹ lórí ètò yìí lónìí. Gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti ní àlejò ní àyín tí wọ́n jókòó sórí àpèrè ìmọ̀. Orí àpèrè ìmọ̀ ni wọ́n wà. Lẹ́ẹ̀kan sí i, Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí náà ló kọ́ mi. Gbogbo yín a máa pè mí ní Awíkonko. Lọ́wọ́ àlàáfíà mi náà ni àlejò mi wà. Ẹ kú dédé àkókò yìí.
Ẹ kúlé o.
Ẹ bá ń dárúkọ yín fún gbogbo ojú tí ń wò wá.
Ẹ mo kí gbogbo aráalé tó ń wò wá níbikíbi tí ẹ bá ti ń wò wá ní àkókò tí a wà yìí. Bóyá lọ́sàn-án lẹ wà, bóyá lálẹ́ ni àbí òwúrọ̀ kùtùkùtù. Mo kí gbogbo yín o. Orúkọ tèmi ni Alábẹ́dé Abdulateef Ọlámilékan tí gbogbo èèyàn mọ̀ sí Alábẹ́lóògùn. Ẹ kúlé o.
Ẹ jẹ́ n béèrè pé ọmọ ìlú wo ni Alábẹ́?
A bí mi bá a ṣe ń bí ni ní ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni, ọmọ Ìbàdàn ni mí.
Ọmọ Ìbàdàn ní Mèsì Ọ̀gọ̀ nílé Olúyọ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà báyìí là ṣe ń lé wa, ìwọ bòmíì ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìwọ lòkété ńlé Oníkòyí, ìpanu ni fáwọn ẹlẹ́rìn mọ̀sá. Ìbéèrè 15 níbẹ̀ ńlẹ̀, ṣùgbọ́n a ṣí sí ìpele mẹ́ta. Ìpele àkọ́kọ́, ìbéèrè márùn-ún níbẹ̀ ńbẹ̀. Ìbéèrè kan bẹ́ẹ̀ bá gbà á, ẹ̀bùn 10,000 ló wà ńlẹ̀. Tẹ́ bá wá parí ìpele àkọ́kọ́ tí so níbèrè márùn-ún àkànpọ̀, á bọ́ sí ìpele kejì. Ìbéèrè kọ̀ọ̀kan tó wà ní agbọ̀n ọbẹ̀ òun, ẹ̀ ń bá gbà á, ẹ̀bùn 20,000 náírà ló wà ńlẹ̀. Ká tó wá fò sí ìpele kẹta tó náà ní béèrè márùn kan náà, tẹ́ bá gbà béèrè kan níbẹ̀, ẹ̀bùn 30,000 náírà ló wà ńlẹ̀ fún béèrè kan. Bẹ́ẹ̀ bá gba márààrún, ó di ẹ̀bùn 50,000 náírà. Àpapọ̀ owó ló jẹ́ 300,000 náírà. Ṣé ká bẹ̀rẹ̀ àbí?
Bó bá ti yá, eégún ti yọ rẹ̀.
Bó bá ti yégun ti yọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dà gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ń lé, ẹ̀yin náà láǹfààní láti wá kópa lórí ètò yìí. Ẹ kàn lọ sí ìtàkùn àgbáyé wa www.onidemodegameshow.com. Ẹ rí òkú àtẹ̀lé ńbẹ̀, ẹ fọwọ́ sí i, ẹ dáhùn gbogbo ìbéèrè tí ń bẹ ńbẹ̀, ẹ fi ṣọwọ́ sí wa. Á pè lásìkò tó bá tó láti dáhùn láti wá díje gẹ́gẹ́ bí olùkópa. Adébíyẹyìn mọ̀ sí àgbà ọ̀lẹ́ni. Ẹ já lọ sínú ètò sàn. Ìbéèrè àkọ́kọ́: báwo la ṣe ń kí onílé tá a bá fẹ́ wọlé nílẹ̀ Yorùbá? Kí ni ìdáhùn?
Tí a bá fẹ́ wọlé, bá a ṣe ń kí onílé. Tí Yorùbá bá fẹ́ wọlé, bóyá gẹ́gẹ́ bí àlejò, wọ́n pè é àgọ́ onílé o. Onílé ó sì dáhùn pé àgọ́ yá o.
Àgọ́ onílé o.
Bẹ́ẹ̀ni.
Àgọ́ yá o.
Àgọ́ yá o. Ìdáhùn onílé nìyẹn.
Ọ̀dà, kí ni ìdáhùn wa? Ìyẹn túmọ̀ sí pé ẹ gba ìbéèrè wa àkọ́kọ́. Ìbéèrè kejì: fìlà wo la ń pè ní fìlà adiro?
Adiro. Adiro. Fìlà abetí ajá.
Abetí ajá.
Adiro.
Bẹ́ẹ̀ ni, fìlà adiro.
Fìlà abetí ajá ni.
Fìlà ilé tí ń bẹ lórí yín, fìlà kí la lè pè é?
Gẹ́gẹ́ bí èmi ṣe mọ̀ sí, fìlà tá a tún lè pè, tá a bá fẹ́ pè ní fìlà lásán àbí?
Gbogbo fìlà ló lóko. Ńgbà tí ẹ ti mọ̀ pé kàn ń jáde tí ajá, ó yẹ kẹ́ mọ̀ pé lè tẹ́ dé iná ló kọ.
Tẹ́mi tún mọ̀ sí ojú bí ká pé òfì.
Òfì nìkan kọ́ la fi rán fìlà, àmọ́ faṣọ àǹkárá rán fìlà.
Bẹ́ẹ̀ ni, àmọ́ farán rán.
Gbogbo aṣọ la fi rán
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n irú tèmi dé sórí bí ká pé mo dé fìlà òfì o.
Ẹ dé fìlà òfì. Ọ̀dà kò sí lára àbẹ̀rẹ̀ yín, mo mú wọnú ilé, mo mú wọnú ẹ̀ ní. Ṣùgbọ́n lọ́jọ́ míì, fáǹfààní àwọn tí ń wò wá, fìlà gọ̀bì lẹ́dẹ́.
Gọ̀bì.
Bẹ́ẹ̀ ni. Fìlà tí wọ́n ń pè ní adiro sábẹ́ tí ajá ni, kì í sábẹ́ tí ajá, fìlà ọdẹ là ń pè ní adiro. Fìlà ọdẹ tí máa ń sàn sẹ́gbẹ́ kan, bó ṣe ń sàn sẹ́gbẹ́ kan, ó ní oríṣiríṣi nǹkan tí wọ́n ń kó síbẹ̀. Wọ́n á máa kó ẹ̀ta bẹ̀, wọ́n á máa kó ẹ̀tú bẹ̀, wọ́n á máa fàjẹ̀ síbẹ̀, wọ́n á máa fóńdè síbẹ̀, wọ́n á máa foríṣiríṣi nǹkan bẹ̀. Tán bá fẹ́ yọ, wọ́n wá sí báyìí, wọ́n yọ tán fẹ́ lò ń bẹ̀, wọ́n tún dé orí padà. Fìlà adiro ni.
Àgbà tán lórílẹ̀.
Ọ̀dà. Nínú ìbéèrè méjì, akópa wá sí kan, wọ́n gbà kan. Ẹja tẹ̀síwájú. Àlọ́ o.
Àlọ́.
Mo nígbàgbọ́ pé ẹ̀yin náà ṣeré mọ̀dé ńgbà tẹ́ wà kékeré.
A gbìyànjú.
Ẹ gbìyànjú. Ẹ̀yin náà pa àlọ́, ẹ gbọ́dọ̀ pa àlọ́. Tọ́ra wàá pa àlọ́.
A pa àlọ́.
Ọ̀dà, àlọ́ o.
Àlọ́.
Ọ̀gán rìbìtì abihò méje. Ọ̀gán rìbìtì ni ihò méje ló ní kẹ́ni.
Ọ̀gán rìbìtì abihò méje. Ọ̀gán rìbìtì.
Bẹ́ẹ̀ni.
Abihò méje.
Bẹ́ẹ̀ni, ọ̀gán rìbìtì ni ihò méje ló ní.
Ọ̀pàkàṣọ.
Ọ̀pàkàṣọ. Ẹ pé kun.
Kùn.
Mo fẹ́rẹ́ ń lójú bẹ́rẹ́kẹ́tẹ́ pé faramọ́.
Mo faramọ́.
Ọ̀gán rìbìtì abihò méje. Bẹ́ẹ̀ bá ronú jinlẹ̀ díẹ̀ sí, kílẹ̀ bá pè é.
Ihò méje.
Bẹ́ẹ̀ni. Ẹ ríro.
N ò ríro.
Orí ni. Ihò méjì rèé. Ihò méjì rèé. Abomi ò kí ń jáde ńbẹ̀.
Bẹ́ẹ̀.
Ihò méjì rèé. Ó di mẹ́fà. Ihò kan lélẹ̀.
Ọ̀gán rìbìtì.
Abihò méje.
Orí ni.
Ẹ já tẹ̀síwájú. Nínú mẹ́ta, olùkópa wa gba ẹyọ kan. Ìbéèrè kẹrin. Kí ni orúkọ ẹni tó wà láàrin ọkọ àti ìyàwó tuntun? Kí sì ni iṣẹ́ àti ojúṣe onítọ̀hún?
Ní ilẹ̀ Yorùbá, tá a bá fẹ́ pe orúkọ ẹni tó wà láàrin ọkọ àti ìyàwó tuntun, a pè ní alárinà.
Kí wà níṣẹ́ rẹ̀?
Iṣẹ́ rẹ̀ náà ni láti fi iṣẹ́ obìnrin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pèlò àti fẹ́ jẹ́ fún ọkọ, àti láti fi iṣẹ́ ọkọ jẹ́ fún obìnrin tí wọ́n ń pèlò àti fẹ́, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn òbí obìnrin.
Lọ́dọ̀ àwọn òbí obìnrin. Kò níṣẹ́ tí yóò jẹ́ fáwọn òbí ọkùnrin.
Ẹ oníṣẹ́, mo ti fi kúnná mo ní pàápàá jùlọ lọ́dọ̀ àwọn òbí obìnrin, torí pé òun ni wọ́n ń ràn wípé bàbá lágbájá o, lágbájá ló rí ọmọ kan ní ọ̀dọ̀ yín nínú ọmọ yín o, ó ní ọmọ òun, òun ó nífẹ̀ẹ́ sí láti jẹ́ kó jẹ́ aya ọmọ òun o. Gbogbo bí ó bá ṣe rìn, òun ni wọ́n ó mọ ọ̀ràn. Ó jẹ́ alárinà ni Yorùbá ń pè láàrin ìdílé obìnrin àti ìdílé ọkùnrin.
Tèmi bá wá sọ fún yín wípé iṣẹ́ alárinà
Bẹ́ẹ̀.
ohun gangan náà ni tí ẹ ṣàlàyé yẹn ń kọ́.
Àdúpẹ́.
Kí ni ìdáhùn wa? Alárinà ni, ìránṣẹ́ sì ni.
Bẹ́ẹ̀.
Lásìkò ìgbà náà, ọkùnrin àti obìnrin kì í sábà láǹfààní láti máa ríra wọn tàbí wára wọn lọlé tí wọn bá ti gbéyàwó. Ó ti yàtọ̀ sáyé òde òní tó jẹ́ wípé ìrìn arìnlá kò ní, àti pàápàá Bẹ́yẹ bá ti fò la ṣe sọ̀kò rẹ̀.
Sọ̀kò ẹ̀, bẹ́ẹ̀ ni.
Bọ́mọ bá ṣe rìn la ṣe sànà ẹ̀. Láyé ìgbà náà, alárinà láàmú rán lọ rán bọ̀, wọ́n á sì máa gbẹ̀bùn. Wọ́n ṣe ń gbẹ̀bùn lọ́dọ̀ ọkùnrin ni wọ́n máa gbẹ̀bùn lọ́dọ̀ obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe ń gbẹ̀bùn lọ́dọ̀ òbí ọkùnrin náà máa gbẹ̀bùn lọ́dọ̀ òbí obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, olùdíje wa gba ìbéèrè méjì nínú mẹ́rin kó tó di pa kásẹ̀ ìkan ìpele yìí ńlẹ̀. Ó kù béèrè kan, ká tẹ̀síwájú.
Ẹ tẹ̀síwájú.
Ìbéèrè karùn-ún: kí ni òǹkà yìí ní èdè Yorùbá? 183.
183.
83.
Ẹ̀tàlélọ́gọ́sàn. Ọgọ́sàn, 18 ó lé mẹ́ta. Ẹ̀tàlélọ́gọ́sàn. Ẹ̀tàlélọ́gọ́sàn.
183.
Ẹ̀tàlélọ́gọ́sàn.
Ó túmọ̀ sí pé nínú ìbéèrè márùn-ún, akópa wa gba mẹ́ta nínú márùn-ún. Ìpele kejì náà ló kù tá a máa wọ̀ mọ́. Kó tó di pa wọ̀ ìpele kejì, ẹ jẹ́ kí n tó máa sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pé ẹ̀yin náà láǹfààní láti wá kópa lórí ètò Onídèmọdè, níbi tá a ti ń gbé èdè àti àṣà ilẹ̀ káàró òjìrè lárugẹ. Bákan náà, ẹ lórí ọ̀fẹ́ àtàǹfààní láti wá fún alẹ́bùn lórí ètò yìí, torí àwọn tó bá kópa láti fi ṣèfàjẹ. Yàtọ̀ sí pé ẹ̀bùn 300,000 náírà wà ńlẹ̀ fún wọn, yóò wù wá bàbá lè bá wọn fi oríṣiríṣi nǹkan mọ́ ẹ̀bùn tí wọ́n bá jẹ. Oríṣiríṣi nǹkan láti lè lò: ẹ̀rọ ọlọ́ṣọ́, ẹ̀rọ amúlétutù, ẹ̀rọ amómitutù, ẹ̀rọ amóhùnmáwòrán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ilé ìta fi ń gbóúnjẹ gbóná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ń padà bọ̀, ẹ̀já sẹ́mi mu. Bá a bá padà dé, á tẹ̀síwájú. Onídèmọdè lẹ́tọ̀, ẹ̀ gbọ́dọ̀ lọ ibì kankan. Ẹ kú kalẹ̀.
Onídèmọdè o, onídèmọdè o.
Ẹ káàbọ̀ padà. Onídèmọdè náà lètò tí ẹ ti láǹfààní láti máa wò wá. Ẹ̀yin náà lè wá kópa lórí ètò yìí. Ẹ lọ sí ìtàkùn àgbáyé wa, www.onidemodegameshow.com. Àlejò wa tí wọ́n wà lórí àga ìmọ̀, orí àpèrè ìmọ̀ lónìí, ó kọ wọn a máa jẹ́ Alábẹ́lóògùn. Mo gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ lóògùn o. Lọ́dà.
Àpèjẹ lásán ni.
Láì wá òkúrẹ́lẹ́ olóró, ẹjá bẹ̀rẹ̀ nípele kejì. Ìbéèrè àkọ́kọ́. Parí òwe yìí: adìyẹ tí kò tíì pa ẹyin. Òwe ni.
Adìyẹ tí kò tíì pa ẹyin.
Tí ò tíì pa ẹyin.
Pàkàṣọ. Adìyẹ tí kò tíì pa ẹyin. Bí a bá pé àmọye ọmọ tó lè bí ńkọ́?
Kò sí ní tí ń jẹ́ kí bá a bá pè sàn láàrin ajé ní mu ní pẹ́kọ̀rọ̀.
Ó dáa. Adìyẹ tí ètí ì pẹ́yìn, àmọye ọmọ tó lè bí.
Adìyẹ tí kò tíì pa ẹyin, ó dá yín lójú bẹ́ẹ̀?
Àmọye ọmọ tó lè bí.
Abẹ́ kan wò ó pé ntọ́ yẹ kó jẹ́ nu, àbí kò yẹ kó jẹ́ jù bẹ́ẹ̀ lọ?
Àmọye ọmọ tó lè bí.
Àmọye ọmọ tó lè bí. Kí ni ìdáhùn wa? Adìyẹ tí ò tí ì pa ẹyin, a ò tí ì lè ka iye ọmọ rẹ̀. Olùkópa wa gbà á. Ọ̀dà, ìbéèrè kejì lábala yìí: oríṣi lẹ́tà mélòó ló wà nínú èdè Yorùbá? Ẹ dárúkọ wọn. Àti bọ́ sínú èdè.
Lẹ́tà.
Lẹ́tà kíkọ.
Bí ìfìwé ránṣẹ́.
Mo ti ràn yín lọ́wọ́ bẹ́ẹ̀.
Bí ìfìwé ránṣẹ́. Lẹ́tà kíkọ. Oríṣi lẹ́tà kíkọ Tó wà nínú èdè Yorùbá.
Mélòó ló wà? Bẹ́ẹ̀ni.
Lẹ́tà kíkọ.
Bẹ́ẹ̀ni.
Ìfìwé ránṣẹ́ àbí?
Lẹ́tà kíkọ, bọ́yẹ fẹ́ fi ránṣẹ́ o, bọ́yẹ fẹ́ tẹ̀ sí yẹn o, bọ́yẹ fẹ́ kọ́ fọ́ fi sọwọ́ sí yẹn o, ẹ fi rán yẹn o. Ẹ sáfẹ́ kọ lẹ́tà.
N fẹ́ kọ lẹ́tà.
Bọ́yẹ fẹ́ kọ́ nù dánwò o.
Pàkàṣọ.
Ọ̀pàkàsọ. Oríṣi lẹ́tà tó wà. Ọ̀dà kí ni ìdáhùn wa? Oríṣi lẹ́tà méjì náà ló wà: lẹ́tà gbẹ̀fẹ̀ àti àìgbàgbẹ̀fẹ̀.
Lẹ́tà gbẹ̀fẹ̀.
Lẹ́tà gbẹ̀fẹ̀ àti àìgbàgbẹ̀fẹ̀.
Èwo ni lẹ́tà gbẹ̀fẹ̀?
Lẹ́tà gbẹ̀fẹ̀ ni lẹ́tà tá a lè kọ sólólùfẹ́ ẹni, tá a sọ pé ìyàwó mi tòótọ́, àfẹ́sọ́nà mi tòótọ́, ọkọ mi tòótọ́, ẹ̀gbọ́n mi tòótọ́, ìyá mi tòótọ́. Lẹ́tà gbẹ̀fẹ̀ ni. A lè sáwẹ́wà nínú ẹ̀, a lè sọ pé sí àlàáfíà ló wà gẹ́gẹ́ bí mo ṣe wà lónìí yìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ńgbà tá a bá fẹ́ parí ẹ̀, a sọ pé mo fi òǹkọ̀wé góòlù mi, mo fi sọlẹ̀ kà títí dìgbà tá a tún máa pàdé, olólùfẹ́ mi ọ̀wọ́n.
Lẹ́tà gbẹ̀fẹ̀.
Lẹ́tà gbẹ̀fẹ̀ nu. Lẹ́tà ìgbàgbẹ̀fẹ̀ ni lẹ́tà tá a fẹ́ kọ, bóyá a fẹ́ kọ sí iléeṣẹ́ kan láti wáṣẹ́. Ẹ mọ̀ wípé kò sí awẹ́wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí kì í ṣe ká lọ sórí ọ̀rọ̀ sàn Kò sí ọ̀rọ̀ àkíbó òpó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bí tá ń rí.
Ká lọ sórí ọ̀rọ̀. Ẹ kú déédéé wòyí o, lórúkọ Ọlọ́run ni mo fi ń kí yín. Iléeṣẹ́ yín ó máa gbèrú sí o lágbára Ọlọ́run. Mo rí i pé ẹ fi àtẹ̀jáde síta pé ẹ̀ ń wá òṣìṣẹ́ ní ipò báyìí, ní ipò báyìí. Mo wóra mi dáadáa, mo rí i pé mo kúnjú òṣùwọ̀n láti bọ́ sí ipò náà. Ìrírí mi, ọgbọ́n mi, ẹ̀kọ́ tí mo kọ́, ó jẹ́ kó yé mi wípé tí n bá darapọ̀ mọ́ iléeṣẹ́ yín, n ó lè lo gbogbo àwọn nǹkan tí mo ti ní tẹ́lẹ̀ láti mú iléeṣẹ́ yín dàgbàsókè sí. Inú mi ó dùn láti gbọ́ èsì tó dáa látọ̀dọ̀ yín. Kò sáwẹ̀wá ń bẹ̀, kò gbàgbẹ̀fẹ̀.
Kò gbàgbẹ̀fẹ̀.
Èèyàn gbọ́dọ̀ ṣẹ̀fẹ̀ ń bẹ̀. Ó ti yé yín.
Àgbọ́yé. Àgbà ní tán lórílẹ̀.
Àṣẹ. Ìbéèrè kẹta ní ìpín tá a wà yìí. Dárúkọ ìlànà méjì tí a fi lè kọ àdírẹ́sì lẹ́tà.
Ìlànà méjì.
Bẹ́ẹ̀ni.
Ìlànà alákọ̀ọ́kọ́ tá a fi lè kọ àdírẹ́sì lẹ́tà. Ẹ dákun. Bí òun kọ lẹ́tà bá fẹ́ kọ lẹ́tà, yóò kọ àdírẹ́sì ibi tí lẹ́tà ti wá. Yóò sì kọ àdírẹ́sì ibi tí lẹ́tà ń lọ.
Nínú lẹ́tà.
Nínú lẹ́tà yóò kọ àdírẹ́sì ibi tó ti wá. Nínú lẹ́tà. Tó bá jẹ́ pé ìta fẹ́ kọ sí èèyàn kan ni, ńgbà bá fi sí Ẹ̀hẹ́n, lá kọ àdírẹ́sì ibi tó ń lọ sí lẹ́yìn.
Parí ẹ̀.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ní ti ilé iṣẹ́ ni, yóò kọ àdírẹ́sì ilé iṣẹ́, ibi tó ń lọ àti ibi tó ti ń bọ̀.
Àti ibi tó ti ń bọ̀. Ìlànà wo la wá fi ń kọ àwọn àdírẹ́sì yìí? Ìlànà tá a fi ń kọ ni mo béèrè.
Ìlànà.
N ò béèrè iye àdírẹ́sì tá a fẹ́ kọ.
Àbí bá a ṣe ń kọ.
Bá a ṣe ń kọ, ìlànà tá a fi ń kọ, bá a ṣe ń kọ. Ìlànà méjì péré náà ló wà.
Format. Ìlànà tá a fi ń kọ.
Bẹ́ẹ̀ni.
Ní ti Yorùbá, ah, ó pàkàṣọ.
Ó pàkàṣọ. Ẹ pé kùn.
Kùn.
Ẹ pé kùn.
Kùn.
Mo fi rẹ́ lójú bẹ́rẹ́kẹ́tẹ́.
Mo fara mọ́. Ẹ̀kọ́ òpin síbì kan.
Kí ni ìdáhùn wa? Olóòró àti ẹlẹ́bẹ̀.
Ẹlẹ́bẹ̀.
Ẹlẹ́bẹ̀. Bá a bá fẹ́ kọ àdírẹ́sì nígbà míì, tá a bá ti kọ ọjọ́ kẹta oṣù kínní 2026, tá a fẹ́ kọ òǹkà ilé ibi tá à ń gbé, á tó lọ́wọ̀ọ̀wọ́ wálẹ̀.
Ó yé mi.
Àwọn kan wà tá a máa wá ṣe lẹ́lẹ́bẹ̀ẹ́ báyìí.
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
Ó ti yé yín.
Ó ti yé mi. Olóòrò, ẹlẹ́bẹ̀.
Olóòró àti ẹlẹ́bẹ̀.
Ẹlẹ́bẹ̀.
Nínú ìbéèrè mẹ́ta ní ìpín yìí, akópa mi gba ẹyọ kan ńbẹ̀, wọ́n sì méjì. Ìbéèrè kẹrin. Parí òwe yìí. Mo mọ̀ pọ́mọ Yorùbá ni tó dángájá. Afẹ́tẹnu ẹni gbọ́.
Afẹ́tẹnu ẹni gbọ́. Afẹ́tẹnu ẹni gbọ́. Asọ̀kò sórùlé.
Asọ̀kò sórùlé.
Ọ̀bára wọn mu.
Tẹnu ẹni ló fẹ́ gbọ́, ó yàtọ̀.
Tá a bá sọ pé ẹni tó sọ̀kò sí orí òrùlé, ó fẹ́ gbọ́ tẹnu onílé.
Tẹnu onílé ló fẹ́ gbọ́.
Ṣùgbọ́n afẹ́ tẹnu ẹni gbọ́.
Afẹ́ tẹnu ẹni gbọ́. Pàkàṣọ.
Ó pàkàṣọ. Ẹ pé kun.
Kun.
Mo fẹ́rẹ̀ lójú bẹ́rẹ́kẹ́tẹ́ pé ìfaramọ́.
Faramọ́.
Kí ni ìdáhùn wa?
Afẹ́ tẹnu ẹni gbọ́.
Afẹ́ tẹnu ẹni gbọ́ tí forúkọ ẹni sọ ajá.
Forúkọ ẹni
Níta àjọ nípòrò gan, àjọ lédè àyèdè, àjọ níkùnsínú fúnra wa síra wa, ṣùgbọ́n fẹ́ tọ́ ní ń jà.
Ó yé mi.
Ó wá ara ajá, ó wá sọ lórúkọ ẹni. Yàgò bá ti pe ajá, àrò pa wà ní pè.
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
A sì gbọ́dọ̀ sọ̀rọ̀ torí pé yóò sọ pé ó kọ ajá òun ni.
Afẹ́ tẹnu ẹni gbọ́.
Ó sàfẹ́ ká béèrè pé ṣé tó ṣe wá ṣe wá tó wá ṣe wá dà.
Tí forúkọ ẹni sọ ajá. Àgbànìtàn lórílẹ̀.
Àṣẹ. Ìbéèrè kẹrin lélẹ́yìí àbí ìbéèrè karùn-ún tó kásẹ̀ abala tá a wà yìí? Àìwọnú omi ká tún kígbe òtútù. Dandan ni ká bẹ̀sẹ̀ yìí jálẹ̀. Ìbéèrè karùn-ún: kọ́nsọ́nàntì àárẹ̀hán ni kọ́nsọ́nàntì wo? Ìpín méjì la sá pín èdè Yorùbá sí, alífábẹ́ẹ̀tì Yorùbá sí. A ní fáwẹ́lì, a ní kọ́nsọ́nàntì. Kọ́nsọ́nàntì wo ni à ń pè ní kọ́nsọ́nàntì àárẹ̀hán?
Àrẹ̀hán.
Àárẹ̀hán.
I.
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 Ó dá yín lójú?
Àrẹ̀hán àbí?
Bẹ́ẹ̀ni.
I.
I ni. Ọ̀dà, kọ́nsọ́nàntì wo ni B?
B.
Ẹ mọ̀, ẹ pé kún.
Kún.
Mo fẹ́rẹ́ lójú bẹ́rẹ́kẹ́tẹ́ pé ìfaramọ́. Àkọ́kọ́, kó tó di pa lọ síbi ìdáhùn, kọ́nsọ́nàntì B là ń pè ní kọ́nsọ́nàntì àfèjì ètèpè B.
Àfi
Àfi èjì ètèpè.
B.
Àtòkè àtètè òkè àtètè ìsàlẹ̀ la fi pè é B.
Àti ilẹ̀. B.
B B. Kọ́nsọ́nàntì àríhán, ìdáhùn àdá ò ní rí.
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 Ẹ̀yin náà pé rí, ẹ rí i pé ètè yín lọ síbi orí ahọ́n.
Rí. Rí.
Rí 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 la fi ń pè ní àríhán. Ẹ fi orí ahọ́n kan àjà ẹnu.
Bẹ́ẹ̀ni.
Rí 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 rí.
Rí. Bẹ́ẹ̀.
Tàbí kó kan èrìgì òkè.
Èrìgì.
Ọ̀dà, adúgbò lórí àdáàdá tán pé a parí ìpín kejì. Pẹ̀lú ògo Ọlọ́run, á tẹ̀síwájú ní ìpín kẹta, ṣùgbọ́n kí n máa rẹ́yìn olólùfẹ́ wa létí pé ẹ láyìn náà láǹfààní láti wá kópa lórí ètò Onídèmọdè. Ẹ̀yin kàn sáà lọ sí ìtàkùn àgbáyé wa, www.onidemodegameshow.com. Bákan náà, à ń tọrọ, à ń bẹ̀bẹ̀, àkọ́kọ́ fún ìpolówó ọjà, ìkejì fún ìsonígbọ̀wọ́. Ẹ lè ṣe onígbọ̀wọ́ abala kọ̀ọ̀kan, ẹ̀ pé abala mẹ́ta lónìí, ẹ lè ṣe onígbọ̀wọ́ abala kọ̀ọ̀kan. Bó bá sì wù yín, ẹ lè ṣe onígbọ̀wọ́ gbogbo ètò Onídèmọdè. Orí ọ̀fẹ́ àtàyè ń bẹ fún yín. Ẹ já fi tiwa ká fi gbé tí ń lárugẹ. Èdè àti àṣà Yorùbá kò ní parun níhà ọ̀dọ̀ wa. Mò ń padà bọ̀, ẹ já sẹ́mi mu ná.
Àṣà wa ni, èdè wa ni, kó má gbọ́dọ̀ parun. Ẹ wá gbọ́rọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀ lórí ètò yìí ó. Ọ̀rọ̀ àgbọ́ṣe ń òwe àṣàyàn ọ̀rọ̀ ń kọ́nà bẹ́ẹ̀ bá ṣe gbàdá òun wá lẹ́ ò máa jẹ̀bùn owó lọ. Bóyá onídèmọdè onídèmọdè tálákọ́ni tó lè gbẹ̀bùn wa bó bá láyà kó wá o.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin olólùfẹ́ Onídèmọdè, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ òjíire tó yanrantí. Mo mọ̀ wípé ètò yìí máa jẹ́ àmọ̀ èdè àṣà fún ọ̀pọ̀lọpọ̀ wa, pàápàá jùlọ àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn wa, nítorí tá a bá ṣèwádìí dáadáa, tá a bá wò ó dáadáa, a rí i pé èdè àti àṣà wa ti ń dì mẹ́rí. Ìwọ̀nyí la ní káwọ́ ọmọ ṣàjọlé ní èjẹ̀ta kó lè jẹ́ ní tí àwọn tí ń bọ̀ lẹ́yìn wa tí wọ́n máa dé bá. Ìpele kẹta náà la wà. Ìbéèrè márùn-ún ní bẹ́ẹ̀. Mo nígbàgbọ́ pé mímí omi àyà òfò yín.
Ah, digbí ni mo wà, bàbá.
Dìgbìlẹ̀ wa.
Ọ̀dà, ẹ já bẹ̀rẹ̀ láì dènà pẹ̀lú ìbéèrè àkọ́kọ́ nípìn yìí. Àfipè mélòó ńlá ní nínú èdè Yorùbá? Ẹ jẹ́ ràn yín lọ́wọ́ nínú àwọn ẹ̀yà ara ìfọ̀. A pín wọn sí àwọn ìsọ̀rí kan. Ìsọ̀rí mélòó, àfipè mélòó ńlá ní?
Méje.
Àfipè méje. Ṣé ẹ lè kà fún mi?
A, E, Ẹ, I, O, Ọ, U.
Fáwẹ́lì lè kà.
Fáwẹ́lì mo kà.
Àfipè kọ́.
Àfipè. Àfipè.
Bàbá ẹ̀ pé kùn.
Kùn.
Mo fẹ́rẹ́ lójú bẹ́rẹ́kẹ́tẹ́ pé faramọ́.
Faramọ́.
Tá a bá ń sọ nípa àfipè, À ń sọ̀rọ̀ nípa ìpín tá a pín ẹ̀yà ara tá a fi ń fọ ọ̀rọ̀ jáde.
Àfipè.
Àfipè méjì náà ló wà. Ìdáhùn wàdà. Òun náà ni àfipè àsúnsí àti àfipè àkànmọ́lẹ̀. Àfipè àsúnsí ní gbogbo ẹ̀yà ara tó wà nísàlẹ̀. Eyín ìsàlẹ̀ ńlá gbé kúrò láti ìsàlẹ̀ tá a bá fẹ́ sọ̀rọ̀ tó wà ń papọ̀ méyín òkè. Eyín òkè àfipè àkànmọ́lẹ̀ ni. Àjà ẹnu àfipè àkànmọ́lẹ̀ ni. Erigi òkè àfipè àkànmọ́lẹ̀ ni. Ètè òkè àfipè àkànmọ́lẹ̀ ni. Ntí ń wá láti ìsàlẹ̀ ni àfipè àsúnsí. À ń sun sí òkè ká tó lè pe èrò èdè jáde ni. Ọ̀dà, ẹ̀já tẹ̀síwájú. Ìbéèrè kejì. Sukula fínná, ajókòó tí olówùú mọ̀ràn, ta là ń kì bẹ́ẹ̀?
Sukula.
Sukula fínná, ajókòó tí olówùú mọ̀ràn.
Ẹni tá à ń pè bẹ́ẹ̀.
Àwọn ọ̀ràn wúsà máa ń ràn wú. Eléyìí wá jókòó tó olówùú kọ̀ bá wọn rán. Ta là ń kì bẹ́ẹ̀?
Sukula fínná. Ògún.
Ògún onírè bàbá mi, méje lògún méje nìrè. Ògún ló lọ́kọ́, Ògún ló lọ́bẹ̀, Ògún ló nígbà, Ògún ló làwọ̀, Ògún ló ní lọ́kọ́, Ògún ló làdá, Ògún ló bá ń já jọ̀lọ̀jọ̀lọ̀ dí mi agiri já lébélébé òjò ẹ̀ lẹ́sọ̀nù. Bí n bá wa sọ fún yín pé Ògún kọ́, ẹ pé kun.
Kun.
Mo fẹ́ràn yín lójú bẹ́rẹ́kẹ́tẹ́ pé faramọ́.
Faramọ́.
Ìdáhùn wàdà, òjò là ń kì bẹ́ẹ̀.
Òjò.
Òjò sukú là fínná.
Ajókòó
lówù mọ́ràn. Òjò là kì bẹ́ẹ̀. Òjò òlùkù lóye. Ní ìpín kẹta, ìbéèrè mẹ́ta ẹ̀mọ̀ tí ìgbà kankan bẹ̀.
Ó tojú sí mi o.
Ó tojú sí mi náà. Torí mo fẹ́ kẹ́ jẹ̀bùn kí n má bàa dàbí ahun. Ọ̀dà, ìbéèrè kẹrin. Bí Yorùbá bá ní Gbádé fi ẹsẹ̀ ẹ̀yìn délẹ̀, ó túmọ̀ sí pé
Gbádé
ó fi ẹsẹ̀ ẹ̀yìn délẹ̀.
Délẹ̀. Bí ká pé ó fọmọ sáyé lọ.
Ó fọmọ sáyé lọ.
Ó fẹsẹ̀ ẹ̀yìn délẹ̀.
Tí èèyàn bá wá sọ wípé ó rí ọmọ fẹ̀yìn lẹ̀ fún kọ́.
Fọmọ sáyé lọ náà ni.
Gbádé fi ẹsẹ̀ ẹ̀yìn délẹ̀. Ìdáhùn yín.
Ó fọmọ sáyé lọ ni.
Ó fọmọ sáyé lọ. Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ pé kùn.
Kùn. Àà.
Ó yà yín lẹ́nu pé ẹ̀gbá mi.
Ó yà mí lẹ́nu.
Mo fi rẹ́ lójú bẹ́rẹ́kẹ́tẹ́ pé faramọ́.
Faramọ́.
Ìdáhùn wàdà. Bí Yorùbá bá sọ wípé èèyàn ẹnìkan fi ẹsẹ̀ ẹ̀yìn délẹ̀, bí ìgbà téèyàn pèsè sílẹ̀ fọjọ́ àìmọ̀, bí ìgbà téèyàn múra lẹ̀ fún ìṣòro, bí ìgbà téèyàn tọ́jú owó sílẹ̀ dàsìkò tí ọ̀dá bá máa dé, Bí ìgbà téèyàn pọn mílẹ̀ dòǹgbẹ.
Ó gbáradì. Mílẹ̀ dòǹgbẹ.
Gbadé múra lẹ̀. Ìbéèrè kan náà ló kù ní ìpín yìí.
Ah. Ẹ jẹ́ á gbọ́.
Ó yá, ìbéèrè karùn-ún tí ṣe ìbéèrè tó kàn yìí.
Ẹ parí òwe yìí.
Àìgbọ́nléwe.
Àìgbọ́nléwe. Àìgbọ́nléwe.
Àìgbọ́nléwe. Àìgbọ́nléwe ní sọ ní dàgbàlagbà àgọ̀.
Ní sọ ní dàgbàlagbà àgọ̀.
Àìgbọ́nléwe.
Tí n bá tún wá pé kẹ́ ẹ pé kàn sẹ́ẹ̀ ní sọ pé mo burú pọ̀.
Àìrọ́ o, mi ní pẹ́ burú.
Ẹ lè sọ bẹ́ẹ̀.
Lójúmọ́ là ń kẹ́kọ̀ọ́ sí.
Lójúmọ́ là ń kẹ́kọ̀ọ́ sí. Ìdáhùn wàdà.
Ẹ̀kọ́ òpin síbì kan.
Àìgbọ́nléwe ní àdàgbà ṣe wèrè.
Ní àdàgbà ṣe wèrè.
Nǹkan kan náà ni pẹ̀lú ìdáhùn yín. Ẹ gbà á.
Àgbà ní tán lórílẹ̀.
Àìgbọ́nléwe ni kéèyàn ó dàgbà kó máa ṣe bí àgọ̀. Kò sí yàtọ̀ kankan nu méjèèjì.
Àgbà ní tán lórílẹ̀.
Ó túmọ̀ sí pé inú ìbéèrè márùn-ún.
Ẹyọ kan.
Ẹgbà kan ń bẹ̀.
Ah. Ooo.
Kó tó di pé a máa sọ èsì yín, ìbéèrè yín, ìran rán mi létí. Awere pèpè yè mi bọ̀. Èjì ogbè gbé yè mi kò mí, ewé àfiyèdè fi yè mi dé mi nínú. Ìbéèrè yín kù kan.
Aha, bóyá Elédùà lè ṣe.
Ìbéèrè kẹrin ni mo dáhùn gbẹ̀yìn, ni mo béèrè gbẹ̀yìn. Ọ̀dà ìbéèrè karùn-ún. Àìtètè dọ́jà.
Òwe Yorùbá.
Òwe Yorùbá ni.
Àìtètè dọ́jà. Kò pé á ràn wọ́n wálé. Àtètè jí. Àìtètè dọ́jà. Ẹ̀rọ. Àìtètè dọ́jà. Yorùbá fẹ́ ní àìtètè dọ́jà.
Gbogbo òwe Yorùbá ló ní ìtumọ̀ o.
Kò pé á ràn wọ́n wálé. Ká jí dọ́jà ò pé ká rọ̀pọ̀.
Àìtètè dọ́jà.
Kò pé á Ká jí dọ́jà.
ràn wọ́n wálé. Ká jí dọ́jà kò pé á rọ̀pọ̀. Ṣé wọ́n gbà á?
Àìtètè dọ́jà. Àìtètè dọ́jà.
Bẹ́ẹ̀ni.
Kò pé á ràn wálé. Ká pẹ́ lóko pé á rọ̀pọ̀. Àìtètè dọ́jà kò pé á ràn wọ́n wálé.
Kò pé á ràn wọ́n wálé. Ìdáhùn yín nù. Ó dá yín lójú.
Àìtètè dọ́jà. Kò pé á ràn wọ́n wálé.
Bí n bá wá ní kẹ́ pé kún nǹkan.
Ká pẹ́ lóko. Ká pẹ́ lóko. Kò pé á ràn wọ́n wálé.
Kò pé á ràn wọ́n wálé ni. Ó dáa náà. Ẹ pé kún.
Kún.
Mo fẹ́ dá yín lójú bẹ́rẹ́kẹ́tẹ́ pé faramọ́. Àìtètè dọ́jà. Ìdáhùn wàdà. Kọ̀ọ̀kan tí èrè.
Kọ̀ọ̀kan tí èrè.
Ẹ̀ ń pẹ́ dọ́jà. Ó lè jẹ́ bí ṣe ń sọ̀kalẹ̀ lálájẹ́ òde. Ni ó sì máa ta wẹ́lẹ́wẹ́lẹ́. Àwọn mi ò ti jí dọ́jà. Wọn ò ní rí nǹkan ta.
Bẹ́ẹ̀ni.
Àìtètè dọ́jà ọ̀kan tèrè.
Kọ̀ọ̀kan tèrè.
Èèyàn tètè bẹ̀rẹ̀ ọṣẹ́ kò túmọ̀ sí pé ó ní láárí ju ẹni tó pẹ́ kó tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ lọ. Sọ pé bá a ṣe ń délé ayé kọ́ la ṣe ń lówó.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe délé ayé sí kọ́ la ṣe ń lọ́rọ̀.
Ah, irọ́.
Bá a ṣe dàgbà sí kọ́ la ṣe bímọ.
Elédùà ló ń tò ó.
Gbogbo nǹkan yẹn èrè ni. Àìtètè gbéyàwó kò túmọ̀ sí pé èèyàn ò ní bímọ tàbí èèyàn ò ní ṣègbéyàwó aláyọ̀ tàbí ẹ̀ ń tọ́ ò ní ṣègbéyàwó tiẹ̀ tàbí ìgbéyàwó ẹ̀ ò ní lárinrin ju tàwọn tó ti ṣe lọ. Èrè ni gbogbo ẹ̀. Kódà ẹ̀já kọ́kọ́ dúpẹ́ olórí àdá àdá tán. Ọpẹ́ olórí àdá rèrè àrè ló wà àlejò wa pé láǹfààní láti wá kópa lórí ètò Onídèmọdè fún tòní.
Ṣé mo dúpẹ́.
Lágbára Ọlọ́run àdélébàrè àrìnàkóre.
Àmín.
Ẹ jẹ́ ká sẹ́mi mu tí n bá padà dé a sọ iye ìdáhùn tẹ́ gbà èèlò lẹ̀ nínú àsùnwọ̀n. Mọ̀ ń bọ̀.
Onídèmọdè o, onídèmọdè o.
Tó gbogbo ẹ̀yin alára wa, ẹnìkan ò ní gòkè kọ́ mọ́ sọ, ẹyẹ ò ní fò kọ́ mọ́ bà á ní rí jẹlé ìlọ lórí ètò yẹn ètò wa Onídèmọdè fún tòní. Olùdíje wa ní ìpín àkọ́kọ́, ẹ gba ìbéèrè mẹ́ta, eléyìí tí ṣe 30,000 náírà.
Bàbá.
Ní ìpín kejì, ẹ gba ìbéèrè ẹyọ kan, Tí ṣe ẹ̀bùn 20,000 náírà, 20,000 náírà. Àpapọ̀ méjèèjì jẹ́ 50,000. Ní ìpín kẹta, ẹ gbà béèrè ẹyọ kan nínú márùn-ún. Ẹ̀bùn owó tó wà ń bẹ̀, ẹ̀bùn 30,000 náírà ni. Bàbá àpapọ̀ ó di ẹ̀bùn 80,000 náírà. Lágbára Ọlọ́run, bàbá tí ń parí ètò, á fún yín ní ìwé sọ̀wédowó 80,000 náírà. Ànígbàgbọ́ pé ẹ fi ṣe àtúnra múnìjẹkùn bó bá di lọ́jọ́ mi tẹ́ bá padà wá.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ lè gbà jù bẹ́ẹ̀ lọ.
Ilé iṣẹ́ yín ò ní jóná.
Àṣẹ.
Gbogbo àwọn tó ń nawọ́ ẹ̀bùn náà, àkí wọn, wọ́n ṣe o.
Àṣẹ.
Lágbára Èdùmàrè, ẹ máa tẹ̀síwájú o.
Àṣẹ pọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Adéoyè Abẹ́fẹ́ Owólabí náà ló kọ́ mi. Ẹ̀mọ́ gbàgbé ẹ̀ láǹfààní láti wá polówó ọjà yín lórí ètò yìí tàbí kẹ́ wá sọ nígbàwó ètò yìí. Bákan náà, bẹ́ẹ̀ bá ṣe ń wò ó, ẹ máa bá wa pín. Ẹ rí i dájú pé ẹ subscribe sí channel yìí, Awikonko TV. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ẹ̀yin tí ẹ fẹ́ fún alẹ́bùn, ẹ já sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí lórí WhatsApp. Tó bá jókè òkun lẹ́wà, ẹ tẹ àmì àròpọ̀ 234 9 0 4 8 5 1 9 3 6 2. Lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan sí i, tó bá jókè òkun lẹ́wà ni o, ẹ nílò láti tẹ àmì àròpọ̀ 234 9 0 4 8 5 1 9 3 6 2. Títí dìgbà míì tá láǹfààní àti tún pàdé, ẹ má ṣe ń tí ń ní ṣe, ẹ má jà, ẹ má fàjàgbọ̀n. Ìgbélárugẹ èdè àti àṣà alẹ́ káàárọ̀ òjíire, àjọṣe gbogbo wa ni, kò ní bàjẹ́ o. Ó dìgbà kan náà.
Onídèmọdé o, onídèmọdé o. Àṣà wa ni, èdè wa ni, kó má gbọ́dọ̀ parun. Ẹ wá gbọ́rọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀ lórí ètò yìí o. Ọ̀rọ̀ àgbọ̀ṣe ń òwe àṣàyàn ọ̀rọ̀ ń kọ́nà. Bẹ́ẹ̀ bá ṣe gbàdá ń wá lẹ́ ò máa jẹ̀bùn owó lọ. Bóyá onídèmọdé, onídèmọdé, tálákọ́ni tó lè gbẹ̀bùn wa, bó bá láyà kó wá o.